O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Rárá sà. Ká tó wọ orí ètò, orúkọ ẹlẹ́kùnrin sà.
Orúkọ mi ni Alhaji Hakeem Alabi, tí gbogbo èèyàn mọ̀ sí Alhaji Sọ̀rọ̀.
Ní orí fọ́nrán kan tí àwọn aráàlú Ọ̀tà Ìkòsì tí wọ́n fi sí orí afẹ́fẹ́ tó ti ń lọ láti bí ọjọ́ mélòó kan, wọ́n kígbàjarè síta pé àwọn èèyàn kan ń da àwọn láàmú, wọ́n jẹ́ káwọn gbé ìlú àwọn mọ́, báwọn ò lè sùn, àwọn ò lè wo. Nínú ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ, wọ́n dárúkọ yín sí pé sọ̀rọ̀ tó wà ní àwọn tó ń dá wọn láàmú. Kí ló ṣẹlẹ̀? Kí ló kàn yín pẹ̀lú àwọn ará Ọ̀tà?
Well, alhamdulillahi rabbil alamin. Ìlú Ọ̀tà, ìlú Ìgbèyìn, Ìgbèyìn lèmi mọ̀. Kò sí bí wọ́n ṣe máa lọ, wọ́n á ní Ọ̀tà Ìgbèyìn. A máa kọ́kọ́ kan Ọ̀tà ká tó kan Ìgbèyìn. Gbogbo orúkọ tí wọ́n ń dá yẹn, orúkọ olóríire ni wọ́n ń dá. Torí tí ẹ bá kọ́kọ́ gbọ́ orúkọ mi, Abdulhakeem Alabi, tó jẹ́ pé nínú Quran wọ́n fi sọ pé Ihdina siratal mustaqim, afinimọ̀nà ní Ọlọ́run Ọba. Sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń pariwo, tí wọ́n ń pariwo, èèyàn kàn máa ń pariwo fún ọlá àti iyì ni. Kò sí bí èèyàn ṣe lè ṣe tó, bó bá ṣe lógo tó, wọ́n ṣe máa ń pariwo ẹ̀. Orúkọ Alhaji Sọ̀rọ̀, ó jẹ́ orúkọ ńlá nílùú Ìkòròdú. Ọ̀tọ̀ ọmọ bíbí Abẹ́òkúta ni mí. Bí àwọn kan ṣe sọ wípé àwọn ọmọ ibi tó ti wá o, kò tọ́ mọ́ta, iṣẹ́ ajé ló gbé mi dé Ìkòròdú, ló gbé mi dé ìlú Ìgbèyìn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Alhaji Hakeem Alabi, tí gbogbo èèyàn mọ̀ ní AKA Talk to Me. Talk to Me yẹn ló túmọ̀ sí sọ̀rọ̀. Kí ni ìtumọ̀ sọ̀rọ̀ tí wọ́n máa ń pariwo yìí? Talk to Me, register name company mi yẹn ni iléeṣẹ́ mi wà ní number 15 Òkè Àbò, Talk to Me bus stop, Ìkòròdú. Tó ibẹ̀ ni iléeṣẹ́ mi wà, tí iléeṣẹ́ ìtura ìyẹn hotel.
Ilé ìgbafẹ́.
Ilé ìgbafẹ́. So ibẹ̀ ni iléeṣẹ́ yẹn wà. But nǹkan tó gbé mi dé Ìgbèyìn ni pé ọ̀gá mi ra ilẹ̀ níbẹ̀, kò sí ẹni tí yóò mọ ọ̀gá mi.
Ta lọ̀gá yín?
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Chief Mutairu Owóẹ̀yẹ, real estate agent. Wọ́n máa ń talé, wọ́n máa ń ralẹ̀, wọ́n máa ń talẹ̀. Bẹ̀tẹ̀ mi wá jẹ́ kan nínú mánéjà wọn, torí a ní mánéjà tó pọ̀. Wọ́n yun èmi ní mánéjà gbogbo properties wọn tó bá ní ní Ìkòròdú, tí wọ́n dẹ̀ ní license ẹ̀, tí wọ́n dẹ̀ ń san deal ẹ̀ ní every year.
Ẹ̀yin lẹ́yìn dàbí aṣojú wọn ní Ìkòròdú bí.
Èmi wà fún wọn ní
Fún bàbá Owó Ẹ̀yẹ.
Owó Ẹ̀yẹ.
Bàbá Owó Ẹ̀yẹ ní Ìkòròdú bí aralẹ̀ lọ́wọ́ àwọn ọ̀gbìn yìí ni. Tó gbogbo àwọn tó ń dárúkọ mi, wọ́n fẹ́ dàbí mi ni, wọ́n lè dàbí mi. Orúkọ ẹyẹ ayé tí wọ́n sọ, ẹni tó bá jẹ́ ayẹ tàbí tó jẹ́ ayé, ẹ lè rí kí ọlọ́pàá pé kó lọ.
Kò ní déwájú ọlọ́pàá.
Kò ní déwájú ọlọ́pàá. Tọ́lọ́pàá bá pè mí pé wọ́n fẹ́ rí mi ní ọ̀tún, la máa débẹ̀ níjọ́ tó pè mí yẹn. Ìyẹn mo fi ń tayọ gbogbo wọn. Tó dẹ̀ fi já sí pé gbogbo èyí tí wọ́n ń sọ nílùú Ìgbèyìn ní pé wọ́n pààyàn, sọ̀rọ̀ ló ń kó bọn, ló ń ṣe gbá, ló ń ṣàwò. Mo kàn wọ́n pé kí n jáde kí n defend orúkọ mi ni. Torí tí n bá jáde, mo tẹ̀sí kọ́kọ́ fẹ́ máa jáde rárá. Torí pé ọ̀rọ̀ wọn dàbí wèrè. Àtẹni tó ń wẹ̀ ní balùwẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ń wẹ̀ ní balùwẹ̀ tó wá fi já sí pé wèrè wá ń kọjá lọ, ó wá káṣọ ẹ̀. Ó wá jáde kúrò nínú balùwẹ̀, ó wá ń lé wèrè lọ. Ẹ jọ̀ọ́, nínú àwọn méjèèjì, àtẹni tó ń wẹ̀ àti wèrè tó ń sá lọ, ta ni wèrè? Ó dàbí òwe tó máa lọ jẹ́ ti àwọn àgbà. Tí ẹ bá rí mi, ọ̀rọ̀ tí mo ń sọ, ẹlòmíì máa rò pé mo wà ní rédíò program ni wọ́n fi ń pè mí ní sọ̀rọ̀, tàbí mo ń ṣe iléeṣẹ́ tẹlifíṣàn.
Àwọn tẹ̀lé pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní àwọn wá ní sọ̀rọ̀sọ̀rọ̀ wá di.
No, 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 no. Talk to me with money. Ẹni pé tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ owó lèmi máa fẹ́.
Ìsọ̀rọ̀ owó lẹ́yìn.
Ìsọ̀rọ̀ owó lẹ́yìn wà fún.
Sọ̀rọ̀ owó wà láì.
Ẹni tí owó kátà àti talk to you.
Ẹni tí ò bá dẹ̀ ti gbà fowó ẹ̀yẹ, tí ò bá ti gbówó ẹ̀yẹ ṣe, kò lè yẹ. I'm a former furniture and carpenter. Iṣẹ́ tí mo bá dọ̀dọ̀ bàbá owó ẹ̀yẹ nìyẹn. Lọ́wọ́ wá wò pé abáwo ni ọmọ yìí ṣe ní òtítọ́ tó yìí, ló wá fi mí ṣe ìkan nínú àwọn mánéjà wọn. Alihamdulilayi, ìgbà tí mo dẹ̀ ti dọ̀dọ̀ bàbá owó ẹ̀yẹ, mi ì bá ọ̀gá méjì ṣiṣẹ́ rí. Wípé kí n kọ́lé, alihamdulilayi, kí n ra mọ́tò, alihamdulilayi, kí n rán ọmọ nílùú ọba. Kì í ṣe ọmọ méjì tó wà nílùú ọba, kì í ṣe mẹ́ta. Ẹ lọ bèrè gbogbo station pátápátá tàbí gbogbo ìlú Ìkòròdú, èyí tí ẹnìkan lọ sọ wípé ilé òun wà níbì kan, 3 hours nílé wọn síbi tí wọ́n ń wí. Èmi ò ń ṣerú ẹ̀. Mo lọ sí Ìgbẹ̀yìn dáadáa. Ìjọ tí ìṣẹ̀lẹ̀ yìí máa ṣẹlẹ̀ sà, kò sẹ́ni tí ò mọ̀ pé ọdún wà ń ta níjọ́ Monday. Mo wà ní hòtẹ́ẹ̀lì.
Ìyẹn Easter Monday.
Easter Monday, wọ́n lọ síbẹ̀, á ṣe fiesta. Anybody, ìjọ táwọn lóyún hotels máa ń tà nìyẹn.
Ọjọ́ ọdún.
Ìjọ ọdún. Ṣé ìyẹn máa wá ní mò ń lọ sínú oko oko náà ti lé wa? Tí n bá ní gbàgbé sà, àwọn ọba Ìkòròdú, wọ́n wà ní Lagos State lands tàbí wọ́n wà ní state chieftaincy. Ọba Aláyàndélú, àwọn ló pè mí, ẹ lọ bá mi ṣe, ẹ lọ bá mi bi wọ́n léèrè. Ọba Aláyàndélú ọ̀fàyàndélú tó wà ní Àgbọ̀wáńbẹ̀, mo rí kọ́ wọn. Kò síjọ́ tó bọ́, kò síjọ́ tó lè pè mí. Bó jẹ́ lóru ni kí n máa bá ìyàwó mi sùn, tó bá ti pè mí, torí àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wa.
ó wà láàrin méjì.
Àjọṣepọ̀ tó tún dán mọ́rán ó sì wà láàrin mi àti ọba Ìkòròdú, torí pé kí ni, kì í ṣe pé wọ́n ń gbé nǹkan fún mi, mi ò gbé nǹkan fún ọ, ọ̀tọ̀ orúkọ mi tí wọ́n ń gbọ́. Torí ọ̀rọ̀ báyìí náà ti ṣẹlẹ̀ rí níjọ́ kan. Mo dẹ̀ sọ fún ọmọ náà, máa bẹ́kúta ní mí. Wọ́n ní ẹ́, mo dẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. Ìyẹn ni Òṣùpá fi sọ pé akọrin fọ́bajó, atúlù fújòyè, gbogbo wọn tẹ́wọ́ gbàjó. Tá a bá sọ̀rọ̀ yà ní sọ irọ́ ń bẹ̀. Ìyẹn náà fi ń pè mí ní Aláàjì sọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ fún ọ. Instead tí máa fi sọ fún yín pé mi ì délùú Ìgbẹ̀yìn, mi ò ní ṣe é. Torí tí n bá purọ́, tó bá wá yá tí investigation lọ, tó bá rò pé mo wà sílùú Ìgbẹ̀yìn, bó bá jẹ́ mi mò ń purọ́, bójú ẹlòmíì náà ló purọ́, ẹ̀ máa rí.
But ọjọ́ Monday yẹn, ẹ̀yin ò sí ẹ̀ sí ní Ìgbẹ̀yìn.
Wàláhì tàláhì sùnmọ́ bí láàrẹ̀. Mo wà ní, tẹ́ ẹ bá lọ sí ibẹ̀, tẹ́ ẹ bá lọ sí hotel, in fact, ọlọ́nkọ̀ tẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ ràn wá lọ́wọ́. Mo wà nínú pool tó ń bá mi ṣe lọ́wọ́. Mo wà nínú pool Ìjọ Easter Monday, wọ́n bá mi ṣe pool, wọ́n lẹ tiles alẹ́ ṣe.
Ìyẹn lọ́jọ́ Easter Monday yẹn.
So ipe wọ́n pààyàn, wọ́n ṣe gbá bẹ̀ tí nǹkan tí mi lè fi sọ pé mi ì gbọ́ àwọn fọ́nrán tí wọ́n ń tẹ̀ síta wípé ìgbàṣegbà ó ṣàwọ̀. In fact, ibi tí ọ̀rọ̀ lè dé, tí ó bá wá yá, tọ̀rọ̀ ẹ bá tún jù bẹ́ẹ̀ lọ, a sì wá sọ. Pẹ̀sì pé mi ì dé Ìgbẹ̀yìn, kò débẹ̀ o.
Bọ̀ kí sọjọ́ Monday yẹn.
Kì í ṣèjọ́ Monday. A dẹ̀ ti débẹ̀ nísìnyí, ó ti pẹ́. Mo yẹn ń sọ nípa ọba Àyàndélú. Wọ́n pè mí wípé à, ọba Ìkòròdú fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n dẹ̀ gba, wọ́n dẹ̀ gbé sẹ́ẹ̀tì wọn fún mi. Wọ́n ní kábíyèsí o. À, wọ́n ní ìtọ́ fẹ́ sọ fún wa ní pé wọ́n ti yọ̀ǹda gbogbo ilẹ̀ Ìgbẹ̀yìn àtọ̀tà, wọ́n ti gbé láwọn lọ́wọ́ wípé àwọn fẹ́ wá ṣe ètò síbi ọ̀rọ̀ tí mo sọ, ẹ lè lọ bí wọ́n léèrè. Wọ́n dẹ̀ ní
Àwọn fẹ́ wá ṣe
àwọn fẹ́ wá ṣèwádìí, àwọn fẹ́ wá yanjú nǹkan tó ń ṣẹlẹ̀ pé
Òkè wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tà tó sì.
Àtọ̀tún àtòsìn, tí ẹ̀ ń gbọ́ pé kí wọ́n yanjú ẹ̀. Bẹ́ẹ̀ tí nǹkan tí mo wá lè sọ nínú ọ̀rọ̀ yìí tó wá ká mi lára jù ń bẹ̀ ni wípé bàbá wa Owó Ẹ̀yẹ, wọn ò sí ń bi màdàrú. Nígbà tí ọ̀rọ̀ ti ń lọ, tó ti ń bọ̀, tó ti ń lọ, àwọn náà dẹ̀ wá sọ wípé, "Ah, bàbá Owó Ẹ̀yẹ táwọn ọmọ ìyá àgbàlagbà ni, ó tó yanjú ọ̀rọ̀ ìlú. Ṣé bí wọ́n ti pè wọ́n fún ọ̀rọ̀ ọbẹ̀ kan, wọ́n dẹ̀ yanjú ẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn." Bàbá yẹn dẹ̀ pé ẹni tí wọ́n ń pè ní Miyaki, ìyẹn ló ń ṣiṣẹ́ fún ẹ̀mí ìrẹsẹ́ kó ń ṣiṣẹ́ fún wọn pé òun náà ralẹ̀, ṣé ń gbọ́, lọ́wọ́ wọn. So àwa náà ralẹ̀ lọ́wọ́ àwọn ọ̀gbìn.
Ok, àwọn Miyaki rà lọ́wọ́ Ọ̀tà.
Tèmi mo lè sọ.
Èyí lè sọ tí ló yé yín.
Tèmi mo lè sọ. Ó ti yé yín. Àwọn Miyaki wà pẹ̀lú àwọn Ọ̀tà, àwa ralẹ̀ lọ́wọ́ àwọn Ìgbẹ̀yìn.
Ìgbẹ̀yìn.
Àwọn aráàgbè, àwọn èèyàn.
So nígbà tó dẹ̀ yá, inú mi dùn. Bàbá Owó Ẹ̀yẹ fúnra rẹ̀ sọ pé tó bá ti dijọ́ Tuesday níjọ́ ọdún, ìjọ́ kejì ọdún, àwọn ń bọ̀ ní ìlú Ìgbẹ̀yìn. Ṣé ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Pé so gbogbo wọn tó ń ṣẹlẹ̀ yẹn, káwọn bá tó ẹ jẹ́ káwọn náà tẹ̀sí yanjú ẹ̀. Àwọn náà sá nílùú, onílùú ò ní fẹ́ kí ìlú kó bàjẹ́, àwa náà ò dẹ̀ fẹ́ kí ìlú onílùú bàjẹ́. Àwọn fẹ́ wá ṣètò síbẹ̀. So nígbà tó dẹ̀ yá, wọ́n ti dájọ́ ẹ láti bí irú Tuesday tó kọjá pé tó bá di Tuesday tó ń bọ̀, ìjọ́ kejì ọdún, holiday ṣì máa wà. Wọ́n dẹ̀ pé ogun wọn. Ní tó kàn máa yà mí lẹ́nu ní pé àwọn ọmọ ìlú wọ́n kóra wọn lọ́tún.
Àwọn ọmọ ìlú wo?
Àwọn ọmọ ìlú Ọ̀tà, látòrí Ibrahim, gbogbo wọn ṣá, wọ́n kóra wọn, wọ́n pọ̀. Ẹ mọ̀ pé mo ní mi síbẹ̀, lọ́ fi lọ síbẹ̀. Nígbà tó dẹ̀ lọ síbẹ̀, lọ́ fi ṣe nǹkan tí wọ́n ní wọ́n ṣe. Torí nǹkan tí mi bá rí ọ̀ tí mi sí ń bẹ̀, bẹ̀ gbogbo nǹkan tí wọ́n ń ṣe la gbọ́. Bẹ̀ nínú mi wá dùn. Fọ́nrán kan wà ní ìgboro nísìsiyìí tó trend. Mukaila actor tó lóun ò lọ síbẹ̀, ṣé ń gbọ́? Inú mi dùn pé fọ́nrán kan wà, ẹni tó sọ fún mi pé ẹ bàbá Owó Ẹ̀yẹ ti sọ, èmi tó jẹ́ kó kémi náà jáde nìyẹn o, wípé bàbá Owó Ẹ̀yẹ ti sọ wípé òun bọ̀ níjọ́ Tuesday.
Bẹ̀tẹ̀ àwọn ọmọ yẹn wá sọ pé Miyaki ló ní káwọn lọ síbẹ̀, pé nítorí bàbá ń bọ̀ lọ́la. Nígbà tí bàbá ń bọ̀ lọ́la, lẹ lọ kó ọkọ́ lẹ kádà, ṣé ẹ fẹ́ pa àbò ní bàbá mi? So ìwọ̀nba tí mo lè sọ nìyẹn. Ìlú Ìgbẹ̀yìn ara lẹ́m̀bẹ̀, èmi ni mánéjà owó ẹ̀yẹ. So tẹ́ bá lọ gbọ́ fọ́nrán tó ń lọ yẹn, ẹ rí wípé ẹni tó lóun ò sí ń bẹ̀, ipò òun wà ní ilé òun pé 3 hours, ẹ fi tí ara yín gbọ́ pé òun wà nílùú Ọ̀tà Ìgbẹ̀yìn níbi waterside, dípò àwọn kan wá bá òun bẹ̀. So mi rí pé ọ̀rọ̀ tí màá máa sọ tí màá máa purọ́. So bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run á wà pẹ̀lú.
Kí lẹ fẹ́ báyìí? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ báyìí?
Ntẹ́mi fẹ́ kí ìjọba bá wa ṣe, ẹ wo orú èní nísìnyí, láti ìdí ìrókò láti dé, láti ti bá dé ìdí ìrókò, a kúrò ní police station, bọ́n ṣe máa ń pè wá nìyẹn. Ìgbà kan wọ́n kọ petition yìí pé àmì kìlà ibi ọlọ́pàá wá, wọ́n ṣèwádìí, wọ́n ní eléyìí ṣó lè dẹ́ẹ̀dì ẹ̀pá gbà tán rí ni. So eléyìí nísìnyí, ká tún tó débi lẹ́nujọ́ mẹ́ta lọ́ tún pè wá sí police station Mọ́ta pé kí wọ́n tó kọ petition, orúkọ wọn alábí náà ló tún sì wà ń bẹ̀ wípé wọ́n kọ petition. A tún lọ bẹ̀, a tún ṣe statement, wọ́n lára la pààyàn níbo láti pààyàn. Ọ̀rọ̀ tó àmọ́ wọ́tà mẹsẹ̀, Ọlọ́run ọba kó wà yẹ ká rí. Mo kàn máa rọ̀ ìjọba àtàwọn ọlọ́pàá tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀ kán wá wá ṣe investigation yẹn dáadáa. Tó bá jẹ́ èmi ni mo jẹ̀bi, wọ́n gbé mi lọ sílé ẹjọ́, ìyà tó bá tọ́ sí mi, ṣé ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Kàn fi jẹ mí. Tó bá dẹ̀ jẹ́ kún ẹlòmíín ní kí wọ́n fi ìyàwó ẹ̀ náà kàn fi jẹ wọ́n, torí èèyàn ò ní fi dà pààyàn kó lọ lásán. Ẹni tó bá fi dà pààyàn, ìpa ìdà yẹn náà lọ́ máa fi pa. Èyí tó wá jẹ́ kémi náà tó wá ké gbàjarò sọmọ Nàìjíríà.
Ẹ ké gbàjarè.
Bẹ́ẹ̀ ni, sọmọ Yorùbá, àìmọye series on call number, series private number tó fi ń pè mí, mo lè fi hàn yín. Pé táwọn bá mú ẹ, àwọn máa pa ẹ dẹ̀ mọ́ orú ohun yẹn. Àní táwọn bá mú ẹ, ṣé ọ̀nà pè lálàájì sọ̀rọ̀? Wọ́n yẹn ń sọ nìyẹn o. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, gbogbo ọmọ ìdánwò wọn mọ̀. Ó ti yé tí wọ́n ti ní ẹ bá mi bẹ̀ wọ́n. Èmi bí mo ṣe ń lọ, mo ṣe ń lọ. Mi ì ní ẹyẹ, mi ì ń ṣàyè, mi ì ń ṣe bùgá, mi ì ṣe nǹkan. Àwọn tó bá mọ̀ ìpọ́njọ belong, àwọn nìkan jọ bára wọn jà. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun hùwà yẹn, o fẹ́ pààyàn, o ò lè fi pọ̀ lọ pààyàn. O ṣàyàn, o ò lè sọ pọ̀ lórí. But kó ló wá fi já sí wípé ẹni tí ò tẹ̀ mọ́, tí ò mẹsẹ̀, tí ò kú níbi tó ti ń jẹ, tó ti ń mú jọ ọdún, tí tó bá tẹ̀ jẹ́ pé èèyàn wà, wọ́n bí èèyàn rí. Ṣé ń gbọ́ sà? Èèyàn ọ̀ ń ṣe ọdún, o ò lè jókòó ń lé ẹjọ́ ọdún. Ó wá jẹ́ site ló ń lọ, tó ń lọ ṣàdá, tó ń lọ ṣìgbá. Ṣùgbọ́n irú ọmọ tó ń ṣáládà yẹn nísìnyí, tó ń yìn níbọn, ó ti mẹ́ṣọ orúkọ wọn, wọn lè ní mo wà ń bẹ̀. But ẹni tó bá ní mo wà ń bẹ̀, àwọn ìjọba ọlọ́pàá wọ́n máa ń ṣe investigation. Investigation lè pẹ́ o, ṣùgbọ́n ṣá wọ́n máa túṣu désàlẹ̀ kòkò tí ò bá sí pé orí press tán wá ṣe kí ló ti máa ń pè tá à ń ṣe Tán wá ṣe interview, àṣírí yìí òfin ní bẹ́ẹ̀ tú dáadáa.
Interview.
But press tán wá ṣe interview tán wá ṣe ló gbé mi Alhaji Akeem Alhaji Sọ̀rọ̀ tí gbogbo ayé mọ̀ sí Talk to me with money.
Sọ̀rọ̀. Sọ̀rọ̀ owó. Ẹ ṣe, ẹ ṣe.
With dollar.
Ẹ ṣe.
With pounds.